Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó òun là ń gbọ́, òun náà là á dẹ̀ máa gbọ́. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Òun là ń gbọ́, òun náà là á sì máa gbọ́ o. Iléeṣẹ́ QH Radio, a kí yín pé ẹ káàsán lápá ibi tó jọ̀sán, ẹ káàárọ̀ lápá ibi tó já àárọ̀, ẹ káalẹ́ lápá ibi tó jálẹ́. Dídé tá a tún dé sórí ètò yìí torí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, òun la ṣe jáde wá tá a tún fi fẹ́ sọ̀rọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń béèrè lọ́wọ́ mi, wọ́n ní ṣé pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń fi Oríyọmí làkàlàkà yẹn, wọ́n ní ṣé kò wá jáde láti ṣe gómìnà mọ́ nìyẹn ni? Mo ní kò sí nǹkan tí yóò yẹ o. Kódà mo sì tún fi orí ọ̀fẹ́ àti àsìkò ya fi ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí fídíò yìí pé ẹ bá wa ṣíà ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá ti rí fídíò yìí, ẹ bá wa ṣíà ẹ̀ dáadáa.
Kó lọ fà á.
Iléeṣẹ́ QH Radio la ti ń sọ̀rọ̀. Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat olóko mi, ayé gbẹ̀ngbẹ̀.
Náà.
Àjọ wà lórí ètò ni. Ìdí tí mo ṣe ní ẹ bá wa ṣíà fídíò yìí dáadáa, òun ni pé káwọn èèyàn ó lè mọ̀ wípé ìpolongo ìbò Oríyọmí ó sì wà bó ṣe wà o.
Kó kára alé, kó kára oko.
Kó kan gbogbo èèyàn ní gbogbo ibi tí wọ́n bá wà. Ẹnìkan wá sọ fún mi, wọ́n ní ṣe bí Oríyọmí ti sọ pé aṣọ yẹ́lò àwọn káwọn lọ fi pamọ́ ná.
Ó ní ìtumọ̀.
Ẹ mo ní kò fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ sí yín ni. Bẹ́ẹ̀ ṣe fi pamọ́ ná lẹ́tún ṣe máa padà mú jáde láìpẹ́.
Ká má bàa róòpù yín lórí ntẹ́ ẹ̀ ṣe.
Ntẹ́ ẹ̀ ṣe. Ṣé rí gbogbo làkàlàkà tí wọ́n wá ń fi Oríyọmí yẹn? Ẹ wò mí, àsìkò lásán ni. Ẹ̀yin náà ṣáà mọ̀ pé àsìkò ní gbogbo nǹkan. Dandan dẹ̀ ní kóríyọmí ó borí ìṣòro yẹn. Lẹ́yìn tó bá ti borí wọn tán, ìkéde á tún bẹ̀rẹ̀. Àní tó bá di ní 2027, ẹ ṣíà program yìí káàkiri fáwọn èèyàn. Ẹ jẹ́ kán mọ̀ pé ibi tá a fi ọ̀rọ̀ sí, kán mọ́ gbàgbé o. Àtàǹpàkò ní àmì ẹgbẹ́ Accord toríyọmí wà. Tó bá ti di 2027 election, Oríyọmí ni kẹ́ ẹ máa fi ìbínú dìbò yín fún. Ṣé bí ẹ tiẹ̀ tí ìbínú tẹ́lẹ̀, kẹ́ ẹ wá fi ìbínú, ẹ fi ìbínú dìbò yẹn fún Oríyọmí yánnayànna, kẹ́ ẹ tẹ̀ka fún Oríyọmí láti wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Tó ibi tá à ń lọ, àwọn update kọ̀ọ̀kan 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 tá a rí gbámú lórí ọ̀rọ̀ Oríyọmí àti ti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àwọn ọlọ́pàá àti ibi tí nǹkan dé dúró, ó nìkan tá a tún ní ká wá bára wa sọ. Ẹ má gbàgbé o, Oríyọmí sì ń dìbò 2027 o, kò sí nǹkan tó ń yí padà o. Ẹ má gbàgbé, ẹ máa sọ fún eku lẹ́kọ́ gbọ́ kó sọ fún toko pé ní 2027, Oríyọmí ni ẹ dìbò yín fún o. Ẹ ṣíà fídíò yìí kẹ́ ẹ tún jẹ́ oríjì náà o. Bó ṣe máa jẹ́ nìyẹn o, ẹ má jẹ́ kó yí padà. Oríyọmí Hamzat ló máa wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Ẹ wo, ẹ̀yin ẹ máa wo fíìmù. Ọ̀rọ̀ máa dàbí goli tí ń gbé bọ́ọ̀lù bọ̀ látọjú ilé tí wọ́n ní goli ò máa lè go, goli mọ̀ ní goli mọ̀ ní goli sì lọ go. Ẹ kọ́lẹ̀, tó bá di ní 2027, gbogbo wa àjọ máa wá ṣe àjọyọ̀ ní Government House ní lágbára Ọlọ́run. Ayé gbẹ̀ngbẹ̀.
Nam.
Ẹ kí àwọn ará lè.
Ẹ má torí mi rèé kọ̀ọ̀kan kúkọ, ẹ má torí mi rèé sọ̀sọ̀kúsọ, ẹni fìlà mi bá worí ẹ lómi adé.
Ibo ni atọ́ abayọ̀ ìtorí Ọlọ́run?
Ẹni fìlà mi bá worí ẹ lómi adé o. Ẹ má torí mi rèé sọ̀sọ̀kúsọ. Fìlà yẹn, orí Oríyọmí Hamzat nìkan ló máa dé.
Ṣé ìyẹn ni orin yẹn túmọ̀ sí?
Òun ló fa sábàbí Orin tí mo kọ.
Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Níbo lè àgbàyọ yìí?
Ẹ nígbà tẹ́ ẹ sọ tí yín nìsín.
Ẹ òótọ́ ni mo rí pé ẹ mú mi sí.
Lápọ̀dọ̀ tèmi, èmi náà sì sọ tèmi pé orin ni pé ẹ tí fìlà máa dé lórí òun náà ní Oríyọmí Hamzat, pé àkó bẹ́ẹ̀ o, orí àtàǹpàkò yẹn náà la ṣe wà.
Orin lẹ́sìn fi ṣe tọ̀dọ̀ yín.
Ẹ o. A kí gbogbo ilé o pé àtúntìdé bá a ṣe ní àtúndé bí a ṣe ń dé o, àtúndé bí a ṣe ń dé.
Àmọ́ wàá rúgbó lọ́wọ́ ayé o.
Kò lè rẹ̀ wá, ètò lè ṣe QH Radio kò lè rẹ̀ wá o, àwa là ń gbé tuntun wá láì parọ́. Lóòótọ́ mi parọ́. Aláàjì ló kọ́ máa sọ pé ẹ irọ́ tèmi ń pin àwọn lẹ́mìí.
Díẹ̀ díẹ̀ Ẹ,
A kí gbogbo lé pé ẹ káalẹ́ o látàpá bí yìí.
Èmi gan ti àláìkì irọ́ yín.
Àtúntìdé bá a ti ń dé.
Ẹ̀ bá àwọn irọ́ yín, irọ́ tó àwọn irọ́ tó ó yé yín.
Ọ̀dà. Adé lórí ètò yín, ètò wa, ètò current affairs. Aláàjì, mo sọ níbẹ̀rẹ̀ ètò ìpè ẹ̀ ọ̀la.
Ẹ bá fọwọ́ yí kìíní ẹ̀ tíntì.
Ìpè ọ̀la mo fẹ́ Mo fẹ́ dẹ́kọ̀ọ́.
Irọ́ apá kejì. Kó wá dé.
Mo ń lọ sí Lagos State.
Ẹ ó dàbẹ̀.
Lọ́la mo máa kúrò ní Accra, Ghana lọ́la, mo bá dẹ́kọ̀ọ́ so bá ti parí kan tí màá ṣe báyìí títí ọ̀sán Saturday máa check out.
Ìyá ni rí wà o. Ìyá ni rí wà. Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ dé ọ̀dọ̀ Infinity Promotion. Èmi fẹ́ sọ ní omi tí lọ, ẹ mọ́ sọ mi dùn ní rọ́bì tí yín. Mo fẹ́ sọ pẹ̀lú àwọn ó yá, òun lọ́nbẹ̀ náà nìyẹn.
Tábà tí ń ṣètò, Aláàjì, ẹ má máa sọ ẹni tí mi ṣe mọ́ lórí ètò pé ẹ fẹ́ dọ́dọ̀ Infinity Promotion, ẹ wá padà sọ fẹ́mi pé ẹ má sọ mi dòní rọ́bì tí yín.
Ayò. Ọ̀dà. Èmi ò parọ́ ni.
Ó dùn mí, Aláàjì.
Èyí gbẹ̀ bá ti ń parọ́ fáwa kò ní dùn yìí.
Ara mo
Ẹ bí iṣẹ́ bó ṣe dùn yín yẹn, bí ṣe máa ń dùn àwa náà nìyẹn.
Aláàjì, ṣé láàrin mi àti yín kí n bọ́ sórí àjò mi fún yín mọ́?
Tó bá ṣe é ṣe.
Kẹ́ẹ̀kan máa pè mí.
Kẹ́ ẹ Inú mi Inú mi ò bá dùn.
Ayé bọ̀bọ̀ ibo láwà tá a pè mi ò sí l'Accra. Mo wà lẹ́kọ̀ọ́.
Ìtẹ́ ẹ bá lè mọ̀ sọ fún mi.
Mi ò sí lẹ́kọ̀ọ́, mo wà l'Ábùjá.
Àbí ó bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ máa gbọ́ bẹ́ẹ̀.
Èyí sì wà ká imọ́ bí ẹ wà pé sábùjá yín rè é. Tó a fẹ́ fi orí ọ̀fẹ́ yìí, a tún fẹ́ fi rán gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú London àtẹ̀yin tẹ́ wà ní Manchester ní orílẹ̀-èdè England wípé ẹ má gbàgbé show eléyìí tó ń bọ̀ lọ́nà, tó jẹ́ pé iléeṣẹ́ Infinity Promotion, tàbí kí n sọ pé iléeṣẹ́ JTB Infinity Promotion, àwọn náà ṣe àgbékalẹ̀. Òun náà ní birthday Alhaji Sefiu Alao. Wọ́n máa ṣe ní ìlú London ní August 14. Tó bá dẹ̀ di August 15, lọ́jọ́ kejì ẹ̀, òun náà máa ṣe ti Manchester yẹn. So là ń fi orí ọ̀fẹ́ àtàsìkò ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀yà àfihàn ráwọn ará London Ẹnì kan má gbàgbé birthday Alhaji Sefiu Alao.
Gbogbo ẹ tẹ́ wa London. Alhaji Sefiu, kọ́dẹ̀ máa retí mi.
August 14 and 15, iléeṣẹ́ JTB Infinity Promotion.
And Yes, iléeṣẹ́ JTB
Infinity Promotion, àwọn náà package ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká gbọ́ polówó yẹn láàrin ìṣẹ́jú kan. Tá a bá ti wá gbọ́ tán, á wà tẹ̀ wájú ibẹ̀ ní ká máa retí yín.
Ká máa retí ayé bọ̀bọ̀ láìpù ń bẹ̀.
Ah, tó ti tán, ó ti dá.
Ẹ̀yin ti London àti Manchester, ẹ̀yin ti London àti Manchester, ẹ kú ọjọ́ mẹ́ta o. JTB Infinity Promotion ló ní a kì í àlùjọ tọ̀tẹ̀ yìí láti iléeṣẹ́ JTB Promotion la tún pe gbogbo èèyàn sí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tí iléeṣẹ́ JTB bá ti tẹ́ pẹpẹ àlùjọ, àríyá máa ń sàn, fàájì ó sì máa lọ rẹpẹtẹ ni. Ìdí nìyẹn tá a tún fi ń pe gbogbo èèyàn síbi birthday party Alhaji Sefiu Alao, Bàbá Oko Original.
Ẹ bá mi káwọn bàmí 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 káàbọ̀ ságo wa o. Àtàwọn màmí màmí.
August 14 la máa ṣe tìlú London, Redemption House, 37 to 39 Peckham High Street láti máa ṣe nílùú London. Aago 8 alẹ́ ní gbogbo tùgbà ó ti máa bẹ̀rẹ̀. £200 ní table for five. Alex Bio ní ó máa fi tùgbà gbé Sefiu Alao wọlé nílùú London. Saturday, August 15, òun ni ti Manchester máa wáyé ní B Lounge Restaurant and Bar tó wà ní 51 Stock Street, Unit 3, Cheetham Hill ní Manchester láti máa ṣe. Aago 5 ìrọ̀lẹ́ sí aago 3 ìdájí òun la fi máa ṣe yẹn o. Ìyárò Kazeem ni ó máa fi tún gbà kí gbogbo èèyàn káàbọ̀ nílùú Manchester. All white party ní £200 ní table for five. JTB Infinity, Gag Badge Promotion àti Dúpẹ́ Bíànẹ́s ló package ti London. Sheradis Promotion àti JTB Infinity ló organize ti Manchester. Gbogbo èèyàn la pè, a ó máa retí yín o.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn, iléeṣẹ́ JTB Infinity Promotion, àwọn ni wọ́n ṣàgbékalẹ̀ láti QH Radio ní Ghana làwọn náà tó ti rán yín létí. Gbogbo ẹ̀yin fans wa tẹ́ wà nílùú London, August 14 àti 15, ayé bòbó ti sọ, àwa náà máa wà ń bẹ̀.
Mo dẹ̀ da gbogbo afáàsù àtàwọn tí bá débẹ̀ tí mi ò rí wọn, Tí bá padà lórí rédíò, máa dárúkọ yín pé ẹ wá o.
Àwa náà máa wà ń bẹ̀. Àwa náà máa wà ń bẹ̀. Àwọn èèyàn àti ìpàdé wa ń bẹ̀, máa pàdé ayé gbẹ̀ngbẹ̀, ẹ máa dẹ̀rọ yìí díẹ̀ díẹ̀.
Aláàjì, kò máa sóhun tó lọ́hùn
Lóhun ò lè ṣe. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ sí ń bẹ̀, èmi lè ṣojú yín bẹ̀.
Ah, Aláàjì, akẹ́ rí pé ṣe bí wọ́n jẹ́ wọ́n ṣe fi páálí mi hàn yín pé páálí mi rèé o, pé I will be there. Ọlọ́run á dẹ̀ ṣe ibẹ̀.
Ẹ kí àwọn ará dípẹ́ káàbọ̀.
Mo ti kí wọn lẹ́ẹ̀kan.
Mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa pé irọ́ yín pé ẹ ṣì bẹ́ẹ̀ ni ṣe bẹ́ẹ̀ mọ́ ni.
Ó dá o, a ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Ìpolówó tẹ gbọ́ lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀yin fans wa pátápátá, 14 and 15 August ló máa ṣẹlẹ̀ o.
Ìkan 14 nílùú London.
London, 15
15 ní Manchester.
Gbogbo ala máa péjú.
Ìyànà èrè wà o. Tó ẹ̀yin ará ilé, ibi tá a fẹ́ lọ kó tó di pa máa lọ síbẹ̀, ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sí orí ìlà. Àkọ́kọ́ kíyà ẹgbẹ́ wa, akí matron wa, akí jíjà, mo kíyà àbẹ́jì o.
Ẹ ṣeun.
Ẹjọ́ mọ̀ wọ́n wáyé o.
Ẹ ṣeun wá pé akọ ara fẹ́ra kù, kí jẹ́ pé àti ẹ̀kọ́ ara fẹ́ra kù, torí pé ẹni tó pọ̀ tó kú dàgbà.
Bẹ́ẹ̀ ni, òkú dáadáa ni.
Kò bẹ́ẹ̀ ṣe lè dàgbà tó náà, èyí ní jẹ́ kí yéèyàn ó lọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́ba tẹ́ mọ̀mọ́ sí afẹ́fẹ́ rere.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin aráalé, bí ó ṣe jẹ́ nìyẹn o. Akíyà ẹgbẹ́ wa, akí matron wa, akí lọ́lí mama, akí àrẹ̀mọlẹ́kùn of QH Radio ìpè wọ́n kó àtẹ̀mọ́ra. Mo tiẹ̀ mọ̀ pé wọ́n ti mọ̀ gbé kúrò lára díẹ̀díẹ̀, kò kàn yìí sí náà ni, but at least wọ́n ti mọ̀mọ́ ti ń jára nù. Wọ́n sọ fún mi lánàá pé wọ́n ń jàmàlà àti kìnìún kan lọ́wọ́.
Àwọ̀ àti ń gbé kúrò lára.
Ṣé ẹ̀sìn tí máa sọ yín tẹ́ fẹ́ mú?
Àti múnisí kì í ṣe kánjú kánjú kánjú.
Ó ti yé mi, kánjú, kánjú,
Okó àgbà ni.
Tó ibi tí a fẹ́ lọ, orí ọ̀rọ̀ Oríyọmí Hamzat gẹ́gẹ́ bí a ṣe sọ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni. Alhaji Oríyọmí Hamzat
Wọ́n ní bí a ṣe rí kápẹ́ láyé tó á pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ kẹ́
Kò wá sí gbogbo nǹkan tá a lè ní ká rántí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí irú àwọn Ajímọ̀bí.
Ayé la bá, ayé la fi sílẹ̀ sí i, níṣẹ́ láyé yìí, ẹ̀dá kan tó lẹ́yìn ni.
Ó ti yé mi.
Ìbàdàn náà ṣe 6 years remembrance.
Ti Ajímọ̀bí.
Ajímọ̀bí.
Àbúrò wọn dẹ̀ kú sí ìlú London níjọ́ kejì. Mo á rántí pé wọ́n dẹ̀ Ajímọ̀bí dẹ̀ ti sọ pé àwọn òkè sábà dàgbà ní family àwọn.
Kábíyèsí Ọlọ́run. Àwọn èpè 70. Èpè, ṣùgbọ́n àwọn break jinx yẹn, àwọn ò pè 70. Wọ́n sì pè 70.
So káwa máa rántí pé gbogbo nǹkan tájímọ̀bí ní bó ṣe wà yẹn.
Ọ̀ǹda lónìí Ọ̀ǹda lónìí.
Bó ṣe wà yẹn. Gbogbo ẹ ti ó ti di nǹkan tó jẹ́ pé àfọwọ́bà fi ilẹ̀
Gbogbo tán lé lé lé, gbogbo tá a kó jọ, tá a kó jọ, àwọn tí wọ́n mọ̀ gbà tí wọ́n kó jọ, Alájì, àwọn ni wọ́n ń gbádùn.
Ẹni tó máa ń yà mí lẹ́nu nìyẹn o.
Gbogbo akọ ọ̀rọ̀ jọ, akó lè jọ, akótó ń jọ, ibà àwọn kan náà ń gbádùn ẹ̀ ní ìsìn, àwọn kan ní wọ́n ń gbádùn ẹ̀. Ṣùgbọ́n tó máa ń dùn mí ni wípé àwọn olóṣèlú, àwọn tó sì wà láyé gan, wọn kì í fi àwọn tó ti lọ kan fi kọ́gbọ́n, Alájì. Àwọn tó sì wà láyé tá àwọn tó
Ó yẹ ó dẹ̀ yẹ kán máa fi kọ́gbọ́n.
Tó ń darí wa tá à ń sọ lọ́wọ́ yìí, wọn fi àwọn tó ti lọ, wọn fi kọ́gbọ́n.
Ibi tí ọ̀rọ̀ wa wà ni pé àwọn ọlọ́pàá wọ́n ṣò àwọn nǹkan tí wọ́n rí mú àtàwọn nǹkan tí wọ́n rí kó ní ilé Sùúrì ní tó fa ètò tá a fẹ́ ṣe é sìn nìyẹn. Ẹ̀yin aráalé, afẹ́kẹ́ tó ń ṣe à program yìí dáadáa. Ní tó fa tá a tó fi gbé ètò yìí padà wá, oríṣi nǹkan méjì sí mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun ni lórí ọ̀rọ̀ tí Oríyọmí Hamzat fúnra rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè wípé ṣé bí àwọn ìjọba, ṣé bí wọ́n ṣe ń fi Oríyọmí làkàlàkà yìí, ṣé kìí ṣe pé bóyá yẹn ò ní jẹ́ kí ó lè díje du ipò gómìnà mọ́? Mo wá ní rárá, pé kan tú dànù, pé kò sí nǹkan tí yóò yẹ àti díje du ipò gómìnà. Kò wá ṣe pé ó ń díje du ipò gómìnà lásán, Oríyọmí Hamzat máa wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2027 ni.
Insha Allah, insha Allah.
Torí pé èèyàn tí wọ́n nídìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní 2027, Oríyọmí Hamzat ni. Ẹ bá wa ṣíà program yìí dáadáa fún àwọn èèyàn tí ẹ̀rù ń bà, kí wọ́n lè mọ̀ dájúdájú wípé Oríyọmí Hamzat ṣì ń díje o. Kò sì ní díje lásán, torí pé ohun èèyàn òun ló wọn lọ.
Mímí kan ò sì ní mí.
Àmì kò wá ní díje lásán, yóò wọlé ni gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní 2027. Ṣé ráwọn tó wà ń bẹ̀ ń sìn, A sọ pé kí wọ́n má ṣe tiwọn, kán farabalẹ̀ ṣe, kí wọ́n dẹ̀ parí ẹ̀, ó tán. Lẹ́yìn ìgbà yẹn, kí wọ́n dẹ̀ ra kó ẹrù wọn, kán mọ̀ pé ta ló kàn, Oríyọmí Hamzat ló kàn. Ìkan nínú ìdí tá a fi ṣe program yìí padà ni pé fún gbogbo àwọn tó ti ń bẹ̀rù pé báwo ni ṣé Oríyọmí sì máa tó díje, àbí bọ́n ṣe ń bàjá yẹn, àbí kò ní díje mọ́. Àtàǹpàkò òun ni àmì ẹgbẹ́ tí Oríyọmí ò ti díje, ìyẹn nínú ẹgbẹ́ Accord. Accord yẹn náà ni kẹ́ ẹ máa tẹ̀ sí. Ìbínú ni kẹ́ ẹ fi dìbò yẹn. Ẹ tiẹ̀ tí ìbínú tẹ́lẹ̀, kẹ́ ẹ túbọ̀ wá fi ìkanra àti ìbínú dìbò yẹn fún Oríyọmí Hamzat tó bá di ní 2027. Kékulé ó gbọ́ kó sọ fún toko, kó ní kálukú gbọ́, ara lé, ẹ sọ fún gbogbo èèyàn pátápátá pé Oríyọmí sì ń díje o. Ké èrò kérò tó wá túbọ̀ pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ láti lè jẹ́ pé ìbínú òun ni kẹ́ fi dìbò yẹn fún Oríyọmí tó bá di 2027. Ìyẹn jẹ́ ẹyọ kan nínú kàtà gbé wa. Ẹ̀kejì ń bẹ̀ ni pé àwọn ọlọ́pàá wọ́n ti ṣó nǹkan, tàbí kí n sọ pé àwọn nǹkan pẹ̀lú àwọn èèyàn tí wọ́n kó ní ilé Súrì ìlú Péjú. Lára àwọn nǹkan tí wọ́n ṣó, tí wọ́n torí ẹ̀ bu Oríyọmí Hamzat so, tó fi jẹ́ pé nǹkan tí kò kan Oríyọmí wọ́n fẹ́ gbé sí lọ́rùn. Lára àwọn nǹkan tí wọ́n rí, ó jẹ́ nǹkan tí kò jọni lójú, ó jẹ́ nǹkan tí ò jọni lójú. Lára nǹkan tí wọ́n rí òun ni pé wọ́n rí fìlà, aṣọ tó jẹ́ aṣọ campaign àti fìlà campaign Oríyọmí Hamzat, wọ́n bá nínú ilé Súrì ìlú Péjú. Ìyẹn wà lára àwọn nǹkan tí wọ́n rí lọ́dọ̀ Súrì tí wọ́n fi ní Oríyọmí Hamzat ó ti ń bá Súrì ìlú Péjú, ó ti ń bá a lọ́wọ́ nínú ìwà burúkú tó ń wù. Mo dẹ̀ lérò pé aṣọ campaign àbí fìlà campaign, kódà kí ṣòkòtò campaign àbí bàtà campaign kò wà ń bẹ̀ lọ́dọ̀ tèmi, ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìyẹn. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀, wọ́n so ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbọn. Mo dẹ̀ pé àwọn ìbọn yẹn, wọn kọ orúkọ Oríyọmí sí, ṣùgbọ́n wọ́n lóríyọmí mọ̀ nípa ìgbésẹ̀ tí ó ń gbé ni. Now, èyí tó wá ṣèkẹta nínú ẹ̀, bọ́n ṣe korí bọn, wọ́n ráṣọ Oríyọmí, wọ́n rí fìlà ẹ̀, wọ́n dẹ̀ bá àwọn èèyàn kan nínú ilé nínú eléyìí tí ọmọ bíbí inú Súrì ìlú Péjú gangan náà wà ń bẹ̀, tí wọ́n jọ kó gbogbo wọn àtàwọn èèyàn míì. Wọ́n dẹ̀ ní wọ́n bá àwọn mọ́tò oríṣiríṣi ń bẹ̀ náà, gbogbo ẹ̀ náà ni wọ́n kó lọ. Tó ẹ̀yin ará lé, ìbéèrè bẹ̀ ni wípé Súrì ìlú Péjú, bá a ṣe gbọ́ tẹ́lẹ̀ pé òun fúnra ara ẹ̀ ó ti fi ìgbà kan ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé dáadáa. Ìyàlẹ́nu bẹ̀ ni pé gómìnà ò rántí láti arrest ẹ̀ ní àsìkò ìgbà tó ń tẹ̀lé àwọn, kó tó di pòǹgán tó tẹ̀lé wọn, ẹni tó tún jọ̀gá ẹ̀, auxiliary, tí yẹn bá ti rìn títí báyìí, bí ó ṣe máa ṣe rèé, abẹ́yẹ lórí ni wọ́n arrest ẹ o. Ìyàlẹ́nu tó jẹ́ ń bẹ̀ ni pé àwa mọ reason tí wọ́n fi arrest wọn gbogbo ìgbà yẹn, tó fi wá jẹ́ pé gbà tí wọ́n dọ́dọ̀ torí Yomi, òun ni wọ́n ṣẹ̀ wá rántí pé olè ní Súrì ìlú Péjú. Oríyọmí Hamzat náà dẹ̀ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìyẹn ti ẹ̀yà mi lẹ́nu. Ṣé Oríyọmí Hamzat náà, ṣé ẹ sọ pé jalè ni àbẹ́ ní pé ó ń wa mọ́tò tọrọ mẹ́gbẹ́ onímọ́tò ní Súrì ìlú Péjú? Ayé gbẹ̀ngbẹ̀, àwọn nǹkan tí àwọn ọlọ́pàá display yìí, ìgbà tí wọ́n kó síta, wọ́n wá bi ọmọ Súrì ìlú Péjú léèrè ọ̀rọ̀ kan. Wọ́n ní sọ gbọ́ pé wọ́n wá babẹ́? Ó lóun gbọ́. Ibo náà ti mú ìwọ? Ó nínú ilé dádì òun náà lòun wà.
Kò kọjá yàrá rẹ̀.
Ó nígbà wo wá ni wọ́n nígbà wo ni ó ti wà ń bẹ̀? Ó ló ń ṣe ẹ̀dẹ̀ láti Europe ni, pé ìwé òun kan ní òun ní issue pẹ̀lú ìwé òun kan, lòun ní kó ń wálé kó ń wá tuntun ètò fàǹtàn fi ká òun mọ́ bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n ní irú iṣẹ́ wo ló mọ̀ tí bàbá ẹ̀ ń ṣe? Oníṣẹ́ mọ́tò náà ń ṣe. Wọ́n wá ní kí ló fẹ́ kí ìjọba kí wọ́n ṣe fún dádì ẹ̀? Ó ní nǹkan tó fi bá sọ náà ni.
Ṣé òun á jẹ́ lọ́ọ̀yà ni?
Ó ní nǹkan tí ó tí ẹ bá mú dádì ẹ̀, kí ló fẹ́ kán ṣe fún? Ó lóun lè sọ pé kí báyìí nìkan ṣe. Àwọn àti ìjọba náà jọ mọ tí wọ́n dàpọ̀, òun ọmọ kankan bọ̀ ẹ̀ ń tó òun. Oníṣòwò ní tó bá wo ìjọba ni kí wọ́n ṣe fún dádì òun tí wọ́n bá ti kọjá òfin. Ayé gbẹ̀gbẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n tò jọ yìí àtàwọn nǹkan tí wọ́n rí, pàápàá jùlọ yìí tó jẹ́ fìlà àti aṣọ torí Yomi tẹ́kọ̀ Oríyọmí Hamzat for governor, ẹ jẹ́ àtún ká tún revisit ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣeun, Alhaji.
Káwọn èèyàn lè kán lè mọ̀ tá a mú wa.
A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí, Alhaji. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Alhaji Oríyọmí Hamzat gangan fúnra wọn. Nǹkan kékeré tí mo dẹ̀ fẹ́ sọ níbẹ̀, Ni wípé gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, a mọ̀ wípé a lè sùn ká kọrí síbì kan náà. Gbogbo wa dẹ̀ ní a lè join party kan náà. Òǹkàlùkù ní choice party tiẹ̀, òǹkàlùkù dẹ̀ lópinion tó fi tẹ̀lé party tó bá tẹ̀lé. Ṣùgbọ́n fún future àwa ọ̀dọ́, pàápàá jùlọ àwa ọ̀dọ́, wọ́n níbi kan ní changes ti máa ń bẹ̀rẹ̀. Kì í ṣe gbogbo ibìkan ló ti máa bọ̀, ibì kan changes àti kọ́kọ́ bẹ̀rẹ̀. So ibẹ̀ yẹn ni àwọn yòókù ti emulate ẹ pé à tó fi lè bẹ̀rẹ̀ níbí, ó lè ṣẹlẹ̀ ń bò mí. Ẹ jẹ́ ká jẹ́ kí changes ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Tá a máa ń sọ̀rọ̀ quality, ó wà lára Alhaji Oríyọmí Hamzat.
Quality.
Bẹ́ẹ̀ ni, tá a máa ń sọ̀rọ̀ quality of a leadership, torí àwọn kan á bẹ̀rẹ̀ pé quality kìíní, quality of a leadership ó wà lára Alhaji Oríyọmí Hamzat. Tá a máa sọ̀rọ̀ pé èèyàn nífẹ̀ẹ́ ará ìlú tọkàntọkàn, ó wà lára Alhaji Oríyọmí Hamzat.
Tọkàntọkàn.
Ẹ má jẹ́ ká parọ́ tara wa jẹ. Àwọn gómìnà tá à ń dìbò fún táwọn à ń bẹ, ìkà ni wọ́n.
Karambani ni wọ́n.
Ìkà ni wọ́n, wọ́n ì ṣe èèyàn gidi, wọ́n ì ṣe èèyàn Ọlọ́run. Àwọn kan wà tẹ̀yẹ̀ máa ń jírí tí máa dúpẹ́ lọ́wọ́ náà pé ah, mo jírí ẹni yìí.
Pé mo jíire o.
Ẹ bá jírí àwọn gómìnà tá à ń dìbò fún, àwọn ẹni àìjírí ni wọ́n. Aláàjì, kí àwọn ọmọ ọlọ́mọ wà nínú igbó látijọ́ ẹ̀, ẹ̀yin gbó gómìnà, ìyàwó gómìnà, ẹ̀ ń sùn, ẹ̀ ń jí. Tó bá jàkọ́ bíi tiyín ló wà nínú igbó àwọn captivity, àwọn bandit, ṣé ẹ máa sùn, ẹ máa jí?
Ṣé fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀?
Ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ wà nínú ọmọ kéékèèké, àwọn òbí wọn, wọn lè sùn, wọn lè wo àmọ́ condition tó máa wà. Ẹ̀yin wá sọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ, ẹ sọ di òṣèlú. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, Aláàjì, mo máa ń sọ wípé àtìgbà tí a ti bẹ̀rẹ̀ ìjọba alágbádá, the same set of people náà ni wọ́n ń rule wa. The same set of people náà ni rotation náà fi ń ṣe. Ṣùgbọ́n tábà worú Alhaji Oríyọmí Hamzat, kì í ṣara wọn, kì í ṣolóṣèlú, ṣùgbọ́n lọ́mọ ọmọ fẹ́ lu Alhaji Oríyọmí Hamzat láti change face of Ọ̀yọ́ State ni.
Àwọn karambani ò dé fẹ́ gbà.
Alhaji, mi ní parọ́tọ̀ yìí, mo mọ̀ pé Ọlọ́run ti gbà bẹ́ẹ̀ fún wa. Tí Alhaji Oríyọmí Hamzat bá wọlé, nígbà tó máa ń yan àwọn cabinet, àwọn ojú tuntun, youth
Ah, ojú tuntun máa pọ̀ ńbẹ́ o.
Náà máa yàn, kì í ṣe àwọn tó ti yàn, tó ti ń kówó jẹ, tó ti ń kówó jẹ. Alhaji, imagine former governor Ọ̀yọ́ State Ajimobi tó kú, ebi yàwó ebi former wife governor ní nísìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n tún fún wọn ní post mi. Ṣé kò sẹ́lómi ńlẹ̀ ni? Ó ṣe jẹ́ the same set of people náà la máa sìn nípínlẹ̀ wa àti lórílẹ̀‐èdè wa? Ẹ jẹ́ káwọn ojú tuntun wà ń bẹ́ẹ̀. Ẹ wo orílẹ̀‐èdè Ghana, Alhaji, gbogbo àwọn tó jẹ́ mínísítà pátápátá, kò sí ètò ṣe mínísítà rí.
Ojú tuntun tuntun ni wọ́n.
Àwọn youth náà kó síbẹ̀, young young people náà kó síbẹ̀. Ṣùgbọ́n kì í ṣètò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó ti jẹ́ governor rí lè máa bá ní house, àwọn tó ti jẹ́ governor rí lè máa bá ní senate house, àwọn tó ti jẹ́ governor rí lè máa bá ní ministerial post. Ẹ lè rí ojú tuntun. Mo yẹ sọ pé the same set of people náà ni wọ́n ń darí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí ẹ̀ ló ṣe sí changes, ìlú ṣe ń lé mú wa lójoojúmọ́. Tó gbọ́n tó ti wà mí látàrí Ọbásanjọ́ náà wà bẹ́ẹ̀ sí tá ń kówó yẹn jẹ. Ẹ̀yìn máa jíròrò àwọn Arẹ́gbẹ́ta ti ṣe governor rí, ṣe minister rí, wọ́n tún lé another post again.
Ah ah, àwọn èèyàn àwọn ọ̀rọ̀ àwọn èèyàn ọ̀rọ̀ àwọn èèyàn lágbára o.
Mi ò mọjọ́ ta tó fẹ́ ronú lórílẹ̀‐èdè Nàìjíríà. Tọ́ba ní mò ń campaign f'Alhaji Oríyọmí, bẹ́ẹ̀ ni mò ń campaign.
Ó tó bẹ́ẹ̀.
Pé a fẹ́ changes ní gbogbo state kọ̀ọ̀kan. Ibì kan dẹ̀ láti máa bẹ̀rẹ̀. Ọ̀yọ́ State dẹ̀ ló ti máa bẹ̀rẹ̀, torí pé ó jẹ́ pace setter. Ọ̀yọ́ State láti máa bẹ̀rẹ̀, ibì kan láti máa bẹ̀rẹ̀ ni mo ṣe ń rọ àwọn ọ̀dọ́
láti mọ tá à ń ṣe.
Ẹ má jẹ́ ká lose chance wa ilé. Ẹ jẹ́ ká dìbò f'Alhaji Oríyọmí Hamzat. T'Alhaji Oríyọmí Hamzat tó máa emerge as governor for your state, nígbà tó bá bá yàn àwọn cabinet, àwọn youth bíi tiwọn, àwọn youth wà brilliant tán lè move Ọ̀yọ́ State forward, tí iṣẹ́ àwọn tẹ́ ẹ kó síbi àwọn olè tẹ́ ń kówó jẹ, Tán ń ba Ọ̀yọ́ State jẹ́. Wọ́n jẹ́ ọmọ ẹnìkan gbé ládùúgbò, kò tí ì pé 3 days, gómìnà ti lọ visit ẹ̀. Wọ́n jẹ́ àwọn ọmọ ẹnìkan gbé l'Ógbómọ̀ṣọ́, over one month ní gómìnà lọ visit wọn. Àdìsẹ́pà lórí bẹ́ẹ̀ àṣírí àwọn kan tí ó máa tẹ̀lé gómìnà Ṣèyí Mákindé. Èmi ò lè bẹ àwọn bàbá wa, mi lè bẹ àwọn ìyá wa, torí àwọn tí mo bí táwọn ń lọ, àwọn ọ̀dọ́ àti ìmọ̀ bí tá à ń lọ. Ẹ jẹ́ kí thinking wa kó change. Ẹ jẹ́ ká change the face of Oyo State. Ẹ jẹ́ ká fi ọ̀dọ́ kó darí wa.
Kódà.
Ẹ jẹ́ kó ọ̀dọ́ darí wa. Yorùbá máa ń sọ pé ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin, ibi tó lè ní Alhaji Oríyọmí Hamzat báyìí. Ẹ jẹ́ ká fún wọn ní full support. Tí gbogbo àwọn ọ̀dọ́, tí àwa 80% ọ̀dọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, tá a bá fún Alhaji Oríyọmí ní 80% support, kò sí nǹkan táwọn gómìnà ó ṣe.
Bẹ́ẹ̀ ni, àwọn gan máa mọ̀ pé
Wọ́n kàn máa dún kòkò tí ó fi rẹ̀ wọ́n bí tí ó rẹ̀ wọ́n sí ni.
Àwọn gan máa mọ̀ pé omi tó bá mọ níwọ̀n òun lè yẹn máa ń rẹ́ lásì.
Alhaji, kì í padà sórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí kan náà àti sórí Ìlúpéjú. Àwọn ìjọba wa, ọwọ́ agbára ni wọ́n fi ń darí wa bó ṣe wù wọ́n. Àwa la dìbò fún wọn tòótọ́ o, àwa là ń sìn wọ́n, àwọn kọ́ ni wọ́n ń sìn wọ́n, Alhaji. Torí tẹ̀ máa lùrò tabaníkà bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀rọ̀ auxiliary pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé, ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn mọ̀. Tabaníkà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú Sórí Ìlúpéjú, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bẹ̀ làwọn èèyàn mọ̀. Kí wàá ní Táyé fi ṣorí o tí Kẹ́hìndé ò fi ṣorí? This same Sórí Ìlúpéjú tá à ń sọ yìí, ó bá gómìnà Ṣèyí Mákindé, ó bá yín ṣiṣẹ́.
Ìyẹn nípa bámbárì ìyàlẹ́nu tó wà ń bẹ̀.
Ó bá yín ṣiṣẹ́. Tẹ́ bá wá rí Sírù Ìlúpéjú lónìí tó ń bá Oríyọmí Hamzat ṣiṣẹ́, kí wàá ló dé tí ogun gbọ́n mi sí omi ò tó nípínlẹ̀ Ọ̀yọ́?
Kódà kò yẹ kó dìjà.
Ní last week mo sọ wípé ọ̀rọ̀ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tán jí gbé ló yẹ kó mú láyà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n ambition làwọn lé. Wọ́n fẹ́ di godfather Ọ̀yọ́ State, ambition làwọn lé. Bá ṣe ń lé presidency náà ni wọ́n ń lé ẹ̀ tí wọ́n á fi kalẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ambition ni wọ́n ń lé. Ó dẹ̀ kó dẹ̀ wà clear sí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Gómìnà tí ò kíta fáwọn ọmọ tí wọ́n jí gbé, gómìnà tó ń raise curfew l'Ógbómọ̀ṣọ́ àti àwọn agbègbè rẹ̀ nínú tí ò sí já, tí ò sí kankan, látàrí pé kí Olóyè Sunday Igboho kámọ́ lè parí àṣẹ tán lọ. Ibi tí Olóyè Sunday Igboho ti rí nǹkan tó rí dé, tẹ́tí ti ń wa kùsà, tẹ́tí ń wa gold, tẹ́tí láwọn ilé tó kọ́ tó ń gbé nínú gbó, wọ́n raise curfew kẹ́lẹ́lẹ́ ní padà sílé. Ṣerú leader tá a fẹ́ nìyẹn? Leader tí ó wà after ẹ̀mí àwọn aráàlú, tó wá jẹ́ wípé àwọn tó wá ń díje fúnpò gómìnà, wọ́n ń fagbára bá jà. Nígbà táwọn ń díje fúnpò gómìnà, ta ló fagbára bá wọn jà?
Lára nǹkan tẹ́ ẹ máa sọ pé àwọn ọ̀dọ́ ò serious, tẹ́ ẹ máa sọ pé máa ń dùn yín nìyẹn.
Èmi ní kọ́kọ́ mú sọ.
Ẹ wo kínní.
Gọ́vnà.
Ẹ wo kínní sìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wàhálà tó ṣẹlẹ̀ Ṣakí nìyẹn o. Ẹ wo helicopter lókè àti gbogbo kínní yẹn, etí ò dẹ̀ ṣẹlẹ̀ làwọn kan fi ń create AI pé ah, èyí tó ṣẹlẹ̀ Ṣakí lọ́wọ́lọ́wọ́ báyìí rèé o, wàhálà àwọn bandit ti dé o.
Bẹ́ẹ̀ni. Ṣe mọ̀ pé former president Buhari, wọ́n sọ ṣẹlẹ̀ gbogbo tá à ń rí, Aláàjì, àwọn ìjọba wa náà ló ń fà á. Tó fi bá tó máa fi òfin múlẹ̀ wípé ẹni tó bá gbé fake news jáde, ká fọwọ́ òfin gbé ohun tó ń.
Á jẹ́ pé professional nìkan ló máa kú mbẹ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
IG tún ti ṣòfin tuntun. Ṣé ìgbẹ́jọ́ ni lọ sọ pé àwọn ọlọ́pàá gbọ́dọ̀ monetize page wọn?
Page wọn.
Ìsìn ó tún ti sún síwájú, ó lóun tiẹ̀ gbọ́dọ̀ rí wọn kan ṣe fídíò kankan social media mọ́. Ṣé ẹgbẹ́ tẹ̀ ń sọ nìyẹn?
Mọ̀ pé díẹ̀díẹ̀ yóò mọ̀ díẹ̀.
Ó lóun tiẹ̀ gbọ́dọ̀ rí ọkọ̀ọ̀kọ̀ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn àwọn ọlọ́pàá àti tiẹ̀.
Ọ̀dà yes. Wọ́n ní pé ìta bá bẹ́ẹ̀ ṣe ń ta kákọ́ bẹ̀rẹ̀ láti inú ilé.
Ó lóun tiẹ̀ gbọ́dọ̀, ó lóun tiẹ̀ gbọ́dọ̀ rí wọn.
Mo mọ̀ pé díẹ̀díẹ̀, Alájì, òfin máa ṣẹlẹ̀ wípé gbogbo àwọn tí wọ́n ń fi page wọn gbé fake news jáde, kọ́wọ́ òfin mú wọn. Alájì, ìbànújẹ́ ló jẹ́ tí Irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State tí gómìnà ò kọ bẹ́ẹ̀rẹ̀ sí, tó jẹ́ wípé ọ̀rọ̀ ambition next governor ni wọ́n ń lé, táwọn ń fi ọwọ́ agbára àti wọn tó fi ń takò Alhaji Oríyọmí Hamzat nígbà táwọn jáde tó ń dípò fún ipò gómìnà. Ǹjẹ́ ṣé former governor tó wà ń bẹ káwọn tó débẹ̀, ṣé ó fọwọ́ agbára mú àwọn àbò fi bá wọn jà báyìí?
Kódà àgbò nínú tán àgbò.
Lóòótọ́ àti lódodo, ó lè ní nǹkan kan táwọn àti Alhaji Oríyọmí ti jọ fà ó, torí pé ebá Alhaji Oríyọmí kan náà ló bá wọn campaign gbà àti wọn.
La fi sọ pé ìjàlódé tó ní fi dòwe.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Alhaji Oríyọmí kan náà ló bá wọn campaign nígbà tí wọn ó ṣáájú kí wàá tó wá kan Oríyọmí, ẹ wá ń fọwọ́ agbára bá wọn jà. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé gbogbo ẹ̀ díje fúnpọ̀ gómìnà, Oríyọmí náà ń díje. Gómìnà Ṣèyí Mákindé, ṣé bàbá ẹ̀ jẹ́ gómìnà rí ni? Àbẹ́ ẹ̀ mélòó ní family wọn ni wọ́n jẹ́ gómìnà rí? Kò sí ẹni tí ó lè díje fúnpọ̀ gómìnà. Mistake táwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tá à ń ṣe nìyẹn Nàìjíríà. Alhaji, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí wọ́n rí political science ní school, wọ́n wà very intelligent àwọn gómìnà tá à ń dìbò fún lọ. Àwọn gómìnà tí wọ́n lè draw speech sílẹ̀, àwọn gómìnà tí wọ́n lè create speech, àwọn gómìnà tí wọ́n lè ka speech. Aláwọn ọ̀dọ́ tí wọ́n graduate ní school tó jẹ́ pé wọ́n wà very intelligent, wọ́n wà very intelligent ju àwọn gómìnà tá à ń tẹ̀lé kiri lọ. Torí táwọn gómìnà tá à ń tẹ̀lé kiri tá bá mọ tá ń ṣe ni, àwọn gómìnà ò ní máa bá àwọn aspirant jà, àwọn tó fẹ́ díje fúnpọ̀ gómìnà, wọn ò ní máa bá wọn jà nígbà tí àwọn ọmọ ọlọ́mọ wà nínú igbó captivity.
Lásìkò yìí.
Gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá, Alhaji kámọ́rì ní rí pé torí tó ń ṣẹlẹ̀, bóyá Alhaji Oríyọmí Hamzat, bóyá wọ́n lè mọ́ díje fún ipò gómìnà mọ́, kò sí ní tó yẹ o, mímí kò yẹ, torí pé Alhaji Oríyọmí Hamzat ò dáràn o.
Ó dàbí orin kan tó ṣùpá kọ tẹ́ bá lólùfìmọ̀ sọ pé still on top.
Wọ́n àdẹ lófin. Wọ́n àdẹ lú òfin tó máa sọ pé àwọn ọlọ́pàá lọ rédí lé sórí ìlúpẹ́jù, wọ́n bá wọn aṣọ níbẹ̀, gbogbo kan tó bá ń bẹ̀ àrí tí wọ́n tó gbé ẹ lẹ̀ ẹ̀wọ̀n bá aṣọ Accord ń bẹ̀, tí wọ́n bá aṣọ Accord ń bẹ̀.
Ó dẹ̀ ti bá àwọn aṣọ tiwọn náà bẹ̀rẹ̀.
Tó bá bá wọn aṣọ Accord ń bẹ̀, ṣé kí wàá ní tàlájì Oríyọmí?
Torí àwọn aṣọ tiwọn náà wọ́n ti bá ń bẹ̀rẹ̀.
Sùúrù Ìlúpẹ́jù lè choose láti bẹ́ anybody ṣiṣẹ́.
Gẹ́gẹ́ bó ṣe bá wọn náà ṣiṣẹ́.
Ó bẹ́yìn náà ṣiṣẹ́ ni, ó bẹ́yìn náà ṣiṣẹ́. So ẹ̀ ń to aṣọ Accord, ẹ̀ fìlà Accord sẹ́gbẹ̀ẹ́ àwọn ìbọn tí wọ́n kó kalẹ̀. Ìyẹn ò mí pé Alhaji Oríyọmí ló rán wọn níṣẹ́. Ìyẹn ò mí pé ló rán wọn níṣẹ́, torí gbogbo ẹ̀yin political leader pátápátá, àwọn tọ́ọ̀gì náà lẹ̀ ń lò, àwọn onímọ́tò lẹ̀ ń lò tẹ́ fi ń ṣiṣẹ́. Yìí tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí náà nìyẹn. Ẹ̀sà òkè attack tó ṣẹlẹ̀, ìyẹn tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Attack tó ṣẹlẹ̀ lóṣogbo, ìyẹn tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Gbogbo ẹ̀yin political leaders, àwọn tọ́ọ̀gì lẹ̀ ń lò, àwọn onímọ́tò lẹ̀ ń lò tẹ́ fi ń achieve nǹkan tẹ́ fẹ́ achieve. Tẹ́ bá tó achieve tán báyìí, tẹ́ ti dórí ipò tán, ẹ máa ṣe wọ́n lẹ̀. Ìgbà yẹn lè máa mọ̀ pé wọ́n lè bá yẹn ṣiṣẹ́ mọ́. Ìgbà yẹn lè máa mọ̀ pé ẹ ti wà under protocol, pé wọ́n lè bá yẹn ṣiṣẹ́ mọ́. Ẹ ti lò wọ́n lòkulò tán, ẹ ti ṣí wọ́n lẹ̀. Nígbà tẹ́ bá lò wọ́n mọ́, àwọn tẹ́ wá lò tẹ́ fi ṣiṣẹ́ yẹn, wọ́n wá dẹ́ tá máa terrorize ìlú, torí pé owó tán rí nígbà tẹ́ ń lò wọ́n fún campaign, wọ́n á rí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn adẹ́n tá máa terrorize ìlú, ọ̀pọ̀lọpọ̀ wọn adẹ́n tá máa jalè, torí pé ẹ ti fún wọn weapon. Gbogbo ammunition tẹ́ ẹ fún wọn, ẹ gbà padà. Ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ọ̀ṣun State. Wọ́n láwọn tọ́ọ̀gì, wọ́n fi mọ́tò party, wọ́n fi ń pa àwọn èèyàn kiri, wọ́n fi ń dà lóru. Nígbà tí party yẹn bá padà wọlé, tí campaign bá tán, tí governorship election bá tán, ẹ ní gba àwọn ammunition yẹn padà o. Àwọn ẹni náà máa padà fọ́ sí gbòòrò tí wọ́n á máa terrorize àwọn aráàlú.
Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí lójoojúmọ́, ohun tó ń dùn mí náà ni wípé, Alhaji, gbogbo àwa ọ̀dọ́ pátápátá, orí social media láti máa ń pariwo. Èyí tí ó parọ́ yóò parọ́ kó fi lè ní followers lórí page, èyí tí ó sọ tòótọ́ yóò sọ tòótọ́, èyí tí ó gbé orílẹ̀-èdè ṣe pé yóò gbé ṣe pé. Ohun tá a dẹ̀ ń ṣe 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 látìgbà tá a ti gba ìjọba alágbádá nìyẹn, òun là ń ṣe nìsín. Ṣé changes wà? Ṣé changes wà? No. Ẹnu ẹ̀dẹ̀ la wà yẹn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ tó yẹ ká jáde ká fight fún right wa, ẹnu ẹ̀ la wà yẹn. Ìgbà tí wọ́n interview Sowore ní ẹ̀yìn bá lánàá, ó jẹ́ ká mọ̀ wípé òní kọ́ lòun ti bẹ̀rẹ̀ tóun ti ń ṣe.
Pé ọ̀nà ti jìn.
Ìgbéwà tóun ti wà ní school, ó dẹ̀ drop video jáde. Alhaji, ó dúró pẹ̀lú MKO Abiola after June 12 election. Ó dúró pẹ̀lú MKO Abiola àtẹ́tò ní Channel TV lónìí. Ẹ̀tọ́ ní Channel TV lónìí ló ń record gbà yẹn. Sókè wojọ́ ní Sowore. Ọ̀pọ̀lọpọ̀ àwa youth, kí ló dé? Kí làwa ń ṣe?
Ẹ wo bí ìtàn yẹn ṣe lọ.
Àwa kàn jókòó pé ibi tó bá ti wà sí là ń lọ. Àwọn mìíràn, orí social media là ń jókòó síta tí máa ń bújọba. Ó dàgbà àti gbà wípé àwọn ìjọba táwọn bú lórí social media, wọ́n máa ṣọdún 8 wọn, wọ́n máa lọ. The same state of the same ipò táwa náà la máa padà wà. Àwọn tó ti move on, gbogbo ẹbí wọn ti wà lamẹ́ríkà, wọn ti wà London, everywhere. The same set of people náà látún wá jẹlé wa lórí. Orí social media tá a ti máa pariwo náà nìyẹn. Ntí ò yí ọ̀pọ̀lọpọ̀ wa Nàìjíríà ní, Aláàjì, orí social media láti máa ń pariwo. Ọbásanjọ́ ṣèjọba, apárọpọ̀ lórí social media kódàkódà. Bàbá sì ń gbélé ayé dì sí o.
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹ̀tàn bí kó lọ bá wájú kí bàbá yẹn ṣèjọba dáadáa. Yar'Adua ṣèjọba kọ́lọ́ tó gbà sọ́dọ̀. Goodluck ṣèjọba, ariwo náà la pa lórí social media. Buhari ṣèjọba 8 years, ariwo social media náà la pa. Ariwo ní, no single action lọ́dọ̀ àwọn ọ̀dọ́. President Bola Ahmed Tinubu, àwọn náà ń ṣe tiwọn lọ. Ariwo yìí náà là ń pa lórí social media. A máa ṣe bẹ́ẹ̀ pé àwa la wà very intelligent, àwa la wà very well educated jù. Àwa sì láàmú nǹkan kan. Àwọn ọ̀dọ́ Nàìjíríà wa láàmú nǹkan kan. Torí ẹ̀ làwọn olóṣèlú yẹn ṣe wọ́n ti rí wa nínú pé ẹ jẹ́ ká máa pariwo bí ẹran lórí social media. Bọ́n ṣe rí wa nìyẹn. No action. Àwọn government houses wà nílẹ̀, àárín lọ fẹ̀hónú hàn. Àwọn gómìnà máa lo 30, 40 convoy. Gómìnà tá a dìbò fún, wọn á kówó jẹ, kò sẹ́ tó máa probe wọn. Ẹnu ẹ̀ náà la dẹ̀ ṣe wà. Ìlú le, ìlú le, ìlú le, ìlú le. Gómìnà wo ló jáde rí pé àbílù ṣe lè yí o, òun fẹ́ resign as governor? Gbogbo wọn ń ṣèjọba ọdún 4, ọdún 8 pé ni. Àwa nílùú le fún, kò lè fáwọn tá à ń dìbò fún. À ń dìbò fún wọn ká bọ́ sínú owó ni. Àwa nílùú, àwa ọ̀dọ́ nílùú le fún lórílẹ̀ Nàìjíríà.
Wọ́n bá dẹ̀ ti bọ́ bẹ́ẹ̀ báyìí, ó parí nìyẹn.
So kí ni changes wa pẹ̀lú àdúgbò tá à ń pa lórí social media? Kí ni changes wa? Kí ló ti yàtọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Kò sí, unless tá a bá tó switch into action ká tó gbára wálé lọ́wọ́ àwọn ìjọba amúnisìn, torí wọ́n mú wa sí ni. Ààrẹ náà lè tá à ń sọ yìí. Gbogbo àwọn ọ̀dọ́, ẹ jẹ́ kí changes bẹ̀rẹ̀ láti ibì kan. Ẹ jẹ́ kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀, ká dìbò fún Alhaji Oríyọmí Hamzat. Ẹ jẹ́ ká change the face of Oyo State. Kọ́mọ́jà tó ń ṣe tẹ́lẹ̀ náà, àwọn náà tún padà wá jókòó síbẹ̀ ṣe. Alhaji Oríyọmí Hamzat, wọn gbowó fún mi, tó bá sì gbé fún mi, màá gbà. Àpò náà ń kọ́wó sí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká change the face of Oyo State.
Àdàpọ̀.
Ẹ já bẹ̀rẹ̀ láti ibì kan.
Tiwa leléyìí.
Ẹ má jẹ́ ká wò wípé à ṣe tó ní radio station ẹ, kí ló lè ṣe?
Àwọn tó wà ń bẹ̀ náà ṣe iṣẹ́ kankan náà ṣe kán tó débẹ̀ ni.
Kí ló lè ṣe? Rauf Arẹ́gbẹ́ṣọlá, common refrigerator engineering ni kí Tinubu tó mú wá ṣe commissioner lẹ́kọ̀ọ́.
After commissioner Èkó náà tún púlẹ̀ tó lọ di governor Ọ̀ṣun State. After governor Ọ̀ṣun State, ó tún lọ di minister 8 years. Wọ́n sì sùn jókòó síbẹ̀ tán campaign kiri. Àwọn ọ̀dọ́ adẹ̀ tó ń pàtẹ́wọ́ tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn ọ̀dọ́ Nàìjíríà, àwa la síìkì ju o. Kò dẹ̀ sí ilé ìwòsàn tó lè gbà wá là o, kò sádùrà tó lè gbà wá là o. Àwa la máa fọwọ́ ara wa gbára wa sílẹ̀.
Àfàwárá wa.
Aláàjì, nípa ọ̀rọ̀ Súrí Ìlú Péjú, èmi lè sọ pé kíjọba má ṣiṣẹ́ ọwọ́ wọn o, ṣùgbọ́n ká má ṣe gbàgbé wípé ẹni tẹ́ ẹ̀ mú lónìí, ẹgbẹ́ ọ̀nà ló ṣiṣẹ́ fún yín gbàtẹ́ náà ń díje dípò fún ìdíje gómìnà. Kí wàá ní táyé fi ṣe orí tí Kẹ́hìndé ò fi ṣorí tó wá dìgbà tẹnìkan? Ìgbẹ̀lẹ́ wa sọ wípé ó ń ṣiṣẹ́ fún Oríyọmí Hamzat. Ṣé kò ṣiṣẹ́ fẹ̀yìn ni? Ebú iṣẹ́ fẹ̀yìn náà, ìjà ló dé lórí ìdòwe. Bẹ́ẹ̀ náà nìjà dé lórí ìdòwe láàrin gómìnà àti Alhaji Oríyọmí Hamzat, torí àmúṣe takuntakun tí Alhaji Oríyọmí Hamzat ṣe nígbà campaign fún gómìnà Ṣèyí Mákindé.
Àfikún tó ru ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀mejì o.
So Alhaji, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó dọwọ́ àwọn ọ̀dọ́.
Àfikún tó ru ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀mejì o.
Social media ò lè gbà wálẹ̀. Gbogbo alámọ̀rọ̀ sọ lórí social media. Social media ò lè gbà wálẹ̀. Tá a bá sọ, àwọn olórí wọn kàn rọ́bìṣì ẹsẹ̀ yìí pé tá a bá ti pariwo pé ariwo tá a máa pariwo social media náà ni ká máa pa lọ.
Bí ọ̀rọ̀ tẹ́ sọ ní tán máa ń rò nìyẹn pé wò ó, nígbà bá pariwo tán, wọ́n máa dákẹ́ náà Ìgbà míì gan wá ní ẹ fún wọn ní ọ̀sẹ̀ 2.
Wọ́n máa dákẹ́. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ lẹ́ẹ̀kan wípé nígbà tẹ́lẹ̀ kan bá lè jáde tó sọ pé òun mọ̀ pé ìyàn mú Nàìjíríà, Alhaji, ṣe rọ wà ní?
Ẹ gbọ́n máa yẹn, ó lóun ò mọ̀ pé ìyàn mú.
Ṣe parọ́ ni, Alhaji? Ìyàn ò mú Nàìjíríà. Ṣé ìyàn mú Nàìjíríà ní, Alhaji? Ìyàn ò mú, ìyà ò jẹ wá Nàìjíríà. Alhaji, gbogbo àlà ń gbádùn Nàìjíríà. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ló ń gbádùn. Nǹkan tí ẹni yẹn sọ, mo support ẹ̀. Ìyà ò jẹ wá, torí tí ìyà bá jẹ wá tòótọ́ ni, gbogbo àwọn ọ̀dọ́ state kọ̀ọ̀kan, nígbà tá a bá lọ fáwọn gómìnà ní house arrest fún one month, tí gómìnà gan ò ríbi jáde sí, tá a jẹ́ kẹ́mi wọ́n pín.
Solution bá wà o, solution máa wà.
Ṣùgbọ́n tá a wá ṣe pariwo lórí social media, Alhaji, òótọ́ náà sọ, ìyà ò jẹ wá, ìyẹn ò mú lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn ń gbádùn. Tá à ń rówó ra data, tá à ń bújọba, tá à ń pariwo, tá à ń ṣe content, tá à fi ń bújọba, ìyà ò jẹ wá ní Nàìjíríà, Alhaji, ìyà ò jẹ wá. Kí náà lọ lásán lórílẹ̀‐èdè Ghana, àwọn youth Ghana wọ́n máa jáde, wọ́n máa ṣe protest, wọ́n á jáde, wọ́n á ṣe protest, tíjọba gáfíìmù ẹ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀. Mo ṣe sọ pé ìyà ò jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà, à ń gbádùn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Máa yẹn dẹ̀ jáde, ó dẹ̀ lóun ò rí ìyà kankan Nàìjíríà.
Òótọ́ ló sọ, Alhaji, òótọ́ ló sọ. Alhaji, ta ló lo social media jù láfíríkà? Kájọ kó sọ̀rọ̀ Áfíríkà, Nàìjíríà ni. Ta ló lo social media jù? Nàìjíríà ni. À ń create content, content á fi bújọba, gbéjọba ṣe pé ṣe tọ̀ ń ṣe bí ṣe máa rówó ra data. Ìyà ò jẹ wá. But tá a bá match àwọn ìjọba boot to boot ní government houses, ṣùgbọ́n
Tọ́ bá dẹ̀ bí lè lóòótọ́, ara tó máa tọ́ka sí nìyẹn.
Àwọn ọ̀dọ́ wọn la fẹ́ ṣe. Táwọn kan bá dìde pé àwọn fẹ́ ṣe, àwọn kan máa gbẹ̀yìn bẹ́bọ jẹ́.
Wọ́n á ní ẹ dákun, wọ́n ti pè wá jọ, ẹ̀wẹ̀ mi ò lọ́wọ́ sí ìbò, wọ́n ní kíbi náà wá.
Àwọn kan ti lọ bá wọn, àwọn olóṣèlú, wọn á ti dirty mind àwọn kan pé ẹ̀yin ẹgbẹ́ ohun tí ẹ má bá wọn lọ.
Ẹ̀ ń bá wọn sọ tó bá ń ṣẹlẹ̀ lọ́hùn, ẹ máa fún wa lábọ̀.
So Alhaji, àwọn ọ̀dọ́ la lè gbára wa sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀nà tá a dẹ̀ fi lè gbára sílẹ̀ náà ni pé ẹ jẹ́ ká dìbò fún Alhaji Oríyọmí Hamzat. Kò sí gbogbo ìṣòro tó lè gbé kó wọn lójú. Ẹ má jẹ́ ká rí ní rí ìṣòro ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin kí ẹ̀ tó lè dípò náà, èyí ó làágùn débẹ̀ ni. Èyí ó lè sọ kí èèmọ̀ daṣọ bọ̀dá kẹ́kẹ́ jiyàn pé ìwọ ni wàá di gómìnà lónìí. Èyí ó làágùn débẹ̀, yóò ṣiṣẹ́ débẹ̀ ni. So àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, Àmọ̀ràn tèmi nìyẹn o.
Ó dọwọ́ wa.
Social media tá à ń ṣe content tá a fi ń bọ̀ àwọn ìjọba wa, Kò lè help wa.
Gbogbo yẹn ti tó.
Àti ṣe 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 látàyè Olúṣẹ́gun Ọbásanjọ́ títí dòní, kí ni changes tó fún wa? Ẹ jẹ́ ká jáde síta, ẹ jẹ́ ká lọ sí àwọn government offices sí wa, governor's house, governor's office. Ẹ jẹ́ ká lọ fún wa ní house arrest fún one month, bóyá àlè rí changes.
Ẹ já máa lọ tó ìpàdé wa dọ̀là lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Ẹ ṣeun, akí gbogbo ilé.
Ayé bẹ̀gbẹ̀ já máa lọ ní
A máa kí n pé ó dàárọ̀ o, ẹ ṣeun, ẹ kú ìfẹ́ gbogbo wa ní gbogbo gbà. Ọlọ́run ọba òkè kò ní jẹ́ kélé kó jẹ́ àsọmọ àti àgbọ́mọ fún gbogbo wa o. Bí ìmọ̀lágbájú lórúkọ tèmi tí gbogbo ẹ mọ̀ sí àyè bọ̀wọ̀, ká mọ̀ kí wá pé ire o.
Ire kàbìtì.
Bẹ́ẹ̀ ni.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.